Bá wa dúpẹ́, ẹ bá wa yọ̀. Adúpẹ́, adúpẹ́ o, adúpẹ́ o, ọ̀rọ̀ tí ń tọ́pẹ́ gbà. Ẹ bá wa dúpẹ́, ẹ bá wa yọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ṣé a ti sọ fún yín pé ìdájọ́ òdodo máa jáde? Ojoojúmọ́ la fi ń rí àwọn ìgbésẹ̀ tó yàtọ̀, tó yàtọ̀, tó yàtọ̀, tó yàtọ̀. Ojoojúmọ́ la fi ń rí gbogbo àwọn ìgbésẹ̀ ọ̀tún, ìgbésẹ̀ tó yàtọ̀ àtàwọn ìgbésẹ̀ tó fi hàn wá pé ìdájọ́ òdodo sẹ́ẹ̀ ó máa wáyé. Ẹ tún bá mi tẹ̀ síbẹ̀, justice for Mohbad. Ta ni níwájú ta ni àti ta ni àti ta tún ni àtàwọn àtàwọn ta ni? Ah, iléeṣẹ́ ọlọ́pàá, lẹ́ẹ̀kan sí àtúnkìyé o. Bẹ́ẹ̀ ṣe ń bá lọ yẹn náà ní kẹ́ ẹ máa bá lọ, ẹ má padà. Bẹ́ẹ̀ ṣe ń bá lọ yẹn òun náà ní kẹ́ ẹ ṣe máa bá lọ, ẹ má padà. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tá a wà tá a ti ń sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé a bá wọn tátán délẹ̀ ní o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ má jẹ́ kí n tí ì sọ pé ẹni báyìí. Gbogbo ìgbà ni mo fi ń tẹnu mọ́ wípé níléeṣẹ́ rédíò tiwa o, a lè tí ì dárúkọ pé ẹni báyìí òun ló pa á. Ṣùgbọ́n tá a mọ̀ ni pé tí wọ́n bá parí àyẹ̀wò tán, ìwádìí ti bẹ̀rẹ̀ báyìí, ìwádìí ó ti bẹ̀rẹ̀, ìyẹn ni mo gbé wá fún yín sìn. Ṣùgbọ́n tí wọ́n bá parí àyẹ̀wò, tí wọ́n ti ṣe àyẹ̀wò, tí èsì àyẹ̀wò yẹn bá jáde, ẹni tí ajé ìwà ìbàjẹ́ yẹn bá ṣí mọ́ lórí, kò ń ṣe ọlọ́pàá nìkan ló máa dá sẹ̀ríà fún. Gbogbo àwọn èèyàn tó wà káàkiri káàkiri jákèjádò àgbáńlá ayé, àwọn náà máa bínú sí i. Ọlọ́pàá máa dá sẹ̀ríà tiwọn, ilé ẹjọ́ máa ṣèdájọ́ tiwọn. Nígbẹ̀yìngbẹ̀yìn, ẹni tó ṣekú pa Mohbad òun náà wá rí i pé tó bá tán ayé wá, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, mo kí lẹ́ẹ̀kan sí pé káàbọ̀ sórí ètò yìí, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ yìí, ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat òun ló kọ́ mi o. Tó ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ fún mi níṣẹ́jú kan péré. Ẹ má jẹ́ kí n rojọ́ gbàgbé àwọn tó ṣe ń gbọ̀wọ́ ètò. Ẹ má jẹ́ kí n ro ẹjọ́ gbàgbé iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Apps. Iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ tó jẹ́ pé tewétegbò òun nìkan tí wọ́n ń produce níléeṣẹ́ wọn. Àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe lọ́nà tìgbàlódé, ó ti wà nínú capsule, ó ti wà ní powder, ó ti wà ní olómi. Gbogbo àwọn nǹkan tó ń ṣe níléeṣẹ́ OEA Apps yìí, ẹ̀yẹ kan pé wọ́n, ẹ sọrú àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín, wọ́n á dẹ̀ fún yín pé oògùn báyìí lẹ́ máa lò sí tó dẹ̀ máa kúrò ńbẹ̀. Kò wá tán síbẹ̀, gbogbo ibikíbi tẹ́ bá wà all over the world, wọ́n máa DHL fún yín bẹ̀ ni. Ẹ gbọ́ ìpolówó wọn kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn, ìlera gbogbo ẹ̀yin ló jẹ́ wọn lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan sódà káwa lè tètè tẹ̀wájú lórí ètò. Nọ́mbà wọn rèé: +1 603840850. Ẹ lè get nọ́mbà yìí lórí WhatsApp, ẹ dẹ̀ lè get lórí direct call. Ẹ sọ fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat ní o ní QH Radio, +34 603840850, +34 603840850.
Tó ẹ̀yin yẹn wá àyábẹ́lẹ̀ òbíárẹ́, ẹjẹ́ abẹ́rẹ́ ètò. Àkọ́kọ́, dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn, ojú òní tì yín, ẹ̀yin abiyamọ lọ́tún, abiyamọ lósì, ẹ̀yin èèyàn tó jẹ́ pé tí ò bá ti sí ẹ̀yin, ilé ayé ò tí ì dùn. Kì í wá ṣe pé ó ṣàdédé rí bẹ́ẹ̀ o, Ọlọ́run ló yàn yín pé kó máa rí bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, ojú òní tì yín, ẹ̀ ní fọmọ yín di ẹ̀mí tí yín náà ò ní bọ́. Now, ibi tọ́rọ̀ dé dúró la ní àfún yín lábọ̀. Wọ́n ní ká sọ fún yín pé ìgbìmọ̀ olùwádìí, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ ìjókòó láti ṣe àwárí ètò pa Mohbad. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n rí i pé ìgbésẹ̀ kan sígbésẹ̀ kan, láti igun kan sígun kan, láti ibì kan bọ́ síbì kan. Ǹjẹ́ ẹ mọ̀ wípé bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti kúrò ní wọ́n ní wọ́n fẹ́ ṣe é, ó ti kúrò ní bóyá wọn ò ní ṣe é, ó ti kúrò pé ṣé wọ́n ń janu ni. Bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ a máa fún yín, a dẹ̀ máa fún yín tó máa yé yín dáadáa. Wọ́n ní ìgbìmọ̀ olùwádìí, wọ́n ti bẹ̀rẹ̀ ìjókòó láti ṣe àwárí ikú tó pa Mohbad. A ṣètò kan níjẹta, àwọn èèyàn bíi mélòó kan sọ fún mi pé à tán bá ní wọ́n máa gbé ìjókòó kalẹ̀, ẹ̀ rí i pé wọ́n ní ṣe ṣe bíjọba Nàìjíríà ni, ṣe bọ́lọ́pàá Nàìjíríà ni. Mo dẹ̀ sọ kinní kan fún yín, mo ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àtijọba Nàìjíríà àtọlọ́pàá Nàìjíríà, kò sẹ́ni tí ò bímọ nú gbogbo wọn. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ pé irú ikú tí Mohbad kú yẹn kò ń ṣe ikú tó dáa. Lóòótọ́ ni pé ẹ̀mí ti bọ́ lára ẹ̀, ṣùgbọ́n tí ẹ̀mí bá bọ́ lára, ìyẹn ò sọ pé kéèyàn wá kú ikú ìnira. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́, kẹ́ gbọ́ àlàyé bó ṣe lọ. Ìgbà tí ọ̀rọ̀ jáde fẹ̀rẹ̀ lẹ́ni bó ṣe bọ́ta, wọ́n ní àwọn ìgbìmọ̀ olùwádìí tó jẹ́ pé wọ́n á tọpinpin, wọ́n á tọpinpin, wọ́n á tọpinpin, wọ́n á tọpinpin, wọ́n á tọ́ kanlẹ̀ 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 lórí ọ̀rọ̀ ikú Mohbad. Wọ́n ní ìgbìmọ̀ olùwádìí yóò jókòó, wọ́n sì ní jókòó lásán, wọ́n máa jókòó láti béèrè wípé àwọn fẹ́ ná gan ẹni tó pa Mohbad àbí irú ikú wo ló pa Mohbad. Wọ́n ní wọ́n á jókòó nílùú Èkó. Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá gbàgbé, Èkó náà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, Èkó náà ló ti ṣẹlẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Èkó náà ni wọ́n ti máa jókòó láti lè ṣe kí ni o, láti lè tanná ìwádìí wọn. Bígbà tí ẹ bá tan torchlight tí wọ́n tàn pé a fẹ́ mọ̀ kí làwọn nǹkan tó ṣókùnkùn, kí làwọn nǹkan tó sápamọ́ sí kọ̀rọ̀, kí làwọn nǹkan tó yẹ káwọn ó mọ̀ nípa ikú tó pa gbajúmọ̀ akọrin hip hop, ìyẹn Ìlérí Olúwa Lọ́ba, tọ́pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Mohbad. Ẹ̀yin èèyàn, mo máa ń sọ pé kinní kan bẹ tí àwọn Yorùbá gbàgbọ́ nínú ẹ̀. Ṣẹ́rí kú iṣẹ́, ó máa ń mú orí ẹni tó ń ṣiṣẹ́ yá ni. Tẹ bá gbéṣẹ́ fún ẹnìkan tó bá yín san oko inú ilé àbí sáì tàbí anywhere, tẹ bá ní kú iṣẹ́ o, á ní yẹsà, inú ẹ̀ á dùn. Àbẹ bá gbéṣẹ́ fún alágbàfọ̀ tó bá ti ń bá yín fọ̀, tẹ ní kó kú iṣẹ́ o, inú ẹ̀ á dùn. Àbẹ bá gbé nǹkan kan fún ẹnìkan, inú ẹ̀ á dùn. Mohbad, gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe mọ̀, ipò jẹ́ ọmọ 27 years. Bí wọ́n ṣe tẹ̀ jáde ni mò ń sọ fún yín yẹn o. Wọ́n ní tó dágbére fáyé ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Ọ̀pọ̀lọpọ̀ yẹn sì fapá jánu tí wọ́n láwọn ò ní gbà. Òkú ẹ̀ tí wọ́n wú jáde yẹn, àwọn ọmọ Nàìjíríà ló yarí. Táwọn èèyàn bá yarí, ṣàdédé kọ́ ni wọ́n lọ wókú ẹ̀ jáde, ṣùgbọ́n torí pé àwọn èèyàn ti yarí tí wọ́n dẹ̀ sọ pé àwọn ò ní gbà, dandan dandan ìwádìí gbọ́dọ̀ jáde pé ìtọ́fà o. Àwọn èèyàn ti fapá jánu pé ikú rẹ̀, wọ́n ní kì í ṣe àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ipa àwọn èèyàn ni wọ́n wá ń di ẹ̀. Tó wọ́n wá ní àtẹ̀jáde ọ̀rọ̀ náà rèé, eléyìí tó jẹ́ pé ó jáde, tó jẹ́ àtẹ̀jáde kan tí iléeṣẹ́, àwọn iléeṣẹ́ kan bẹ lẹ́kọ̀ọ́ tó pé iṣẹ́ tiwọn òun ni láti ṣe ìwádìí láti lè mọ irú ikú tó bá pa òkú kankan. Iléeṣẹ́ tó bá pa òkú kankan, iléeṣẹ́ yẹn wà láti lè ṣe ìwádìí irú ikú tó bá pa ẹni òkú, àgàgà tó bá ti jẹ́ òkú tó fẹ́ máa fa wuyewuye, tó fẹ́ máa fariwo nípìnlẹ̀ Èkó, ìyẹn Lagos Coroner Inquest. Ó ní bọ́n ṣe ju lẹ́tà yẹn sí àwọn tó jẹ́ àwọn agbẹjọ́rò tó ní nǹkan ṣe pẹ̀lú ikú Mohbad. Àwọn gbé ọ̀rọ̀ yìí síta pé ìjókòó ti bẹ̀rẹ̀ o. Ilé ẹjọ́ májísírèètì kẹta eléyìí tó wà nínú ilé ẹjọ́ Candy Johnson Ìta Ẹlẹ́wà ní Ìkòròdú. Wọ́n ní ibẹ̀ gangan gangan gan òun ní ìjókòó ìgbìmọ̀ olùwádìí náà, ibi tí yóò ti máa wáyé gbogbo gbà nìyẹn. Ìwé ìpè kan tí wọ́n buwọ́lù lórúkọ adájọ́ olùwádìí àgbà, ẹni tó jẹ́ adájọ́ Dàda, ó ṣàlàyé pé dédé aago 12 ọ̀sán ọjọ́ Jímọ̀ ìní gangan òun ní ìjókòó náà yóò ti máa wáyé. Kò ń dẹ̀ ṣe ẹ̀kan, kò ń ṣe méjì, títí tí wọ́n á fi rí kókó gbámú, táṣìírí á dẹ̀ fi tú tú tójú gbogbo wa dẹ̀ máa wálẹ̀, tọkàn wa dẹ̀ máa balẹ̀. Àtẹ̀jáde náà ní ọ́fíìsì olùwádìí àgbà adájọ́ Dàda, wọn ló ti darí mi láti fi tó yín létí pé ìgbìmọ̀ náà yóò jókòó láti wádìí irú ikú tó pa Mohbad. Ẹ tó wá gbọ́ another good news tó tún wà níbẹ̀ ni pé wọ́n ní ṣáájú ìgbà yẹn, before then, òun ní ẹnìkan tó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò kan, àgbàmòfin tó tún jẹ́ SAN, ìyẹn bàbá Fẹ́mi Fálànà. Wọ́n láwọn fúnra wọn ti kọ́kọ́ kọ ìwé, wọ́n ti kọ́kọ́ kọ ìwé sí àwọn ìgbìmọ̀ náà wípé àwọn fẹ́ mọ dédé irú ikú tó pa gbajúmọ̀ akọrin hip hop náà. Bí ìjókòó ìgbìmọ̀ olùwádìí náà bó bá ṣe ń lọ, ẹ̀yin ẹ̀ṣẹ́ jẹ́rìí, a máa fi tó yín létí láti lè ṣe wà ní QH Radio tá a wà ní Ghana. Dédé bí wọ́n bá ṣe ń sọ, ibi tí wọ́n bá ń bá dé, a máa sọ fún yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gba kinní kan gbọ́. Ṣé rí nǹkan táwa bá sọ fún yín lórí channel yìí? Mo sọ fún yín pé QH ò kì í ṣe Facebook platform, rédíò ni. Nǹkan tá a bá sọ fún yín, bó ṣe jẹ́ nìyẹn. Ìròyìn tá a bá gbọ́ tá a bá tí ì fìdí ẹ̀ múlẹ̀, àní sọ fún yín. Bákan náà, lọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀dẹ̀ tó ń kí Mohbad àtẹ̀bí ẹ̀ pé ó kú oríire. Wẹ́ oríire náà ní ṣá bẹ̀ẹ̀ kọ́ ló ń bá wa délé fún. Ìyẹn náà jáde níbi tó ti sọ pé Mohbad o, wọ́n ló gba pósí ọ̀fẹ́, wọ́n fún ní gbọ̀ngàn ìgbàlejò ọ̀fẹ́, ẹ̀dínwó ibi tí wọ́n máa sín sí àtàwọn nǹkan míì fún ìsìnkú rẹ̀. Ìròyìn ọ̀hún náà fòfẹ̀jẹ̀ jáde ọ̀dọ̀ àná nìyẹn jáde náà níbi tí wọ́n ti sọ pé ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ebony Vault nílùú Èkó, wọ́n ló ti ṣèlérí pé pósí ọ̀fẹ́ ni òun máa fún Mohbad, gbọ̀ngàn ìgbàlódé ọ̀fẹ́, àwọn agbókùú àtàwọn nǹkan míì fún ìsìnkú Mohbad lẹ́ẹ̀kejì. Ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 yìí ni Mohbad jáde láyé nílùú Èkó. Lẹ́yìn ikú rẹ̀, onírúurú àwọn họ́wùhọ́wù, àwọn wàhálà òun ló ń ṣẹlẹ̀ ipe àwọn èèyàn fẹ́ mọ tó ṣokùnfà ikú rẹ̀, tọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì béèrè fún ìdájọ́ òdodo. Títí dìsìn ni wọ́n sì ń pariwo ẹ̀. Ṣáájú ni àwọn mọ̀lẹ́bí Mohbad ti kọ́kọ́ sin òkú rẹ̀ lọ́jọ́ kejì tí ó dágbére fáyé, àmọ́ ọlọ́pàá padà lọ síbẹ̀, wọ́n sì lọ wú òkú ọ̀hún jáde fún ìwádìí. Ní báyìí tí wọ́n ti múra ìsìnkú rẹ̀ lẹ́ẹ̀kejì, àwọn òṣèré tíátà méjèèjì ní Ìyábọ̀ Òjó àti Tóńtó Dìke ni wọ́n ti ṣàbẹ̀wò sí ilé ìtajà tí wọ́n ti ń ta àwọn ohun èlò ìsìnkú nílùú Èkó láti lè mọ àwọn ohun tí wọ́n yóò nílò fún ètò ìsìnkú náà. Tó ẹ̀yìn yẹn wa, ẹni tó tún wá jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ náà, wọ́n ló fáwọn onípòsí ọ̀fẹ́, gbọ̀ngàn ìgbàlejò ọ̀fẹ́, ẹ̀dínwó fún ibojì òkú, àwọn agbókùú ẹlẹ́sìn. Nígbà tí ó sọ̀rọ̀ lójú òpó Instagram rẹ̀, Ìyábọ̀ Òjó ní aláṣẹ àtòdarí iléeṣẹ́ náà òun ló pèsè púpọ̀ nínú àwọn nǹkan táwọn ó lò fún ètò ìsìnkú Mohbad o. Ó ní àwọn lọ sí Ebony Vault tó wà ní Ìkòyí fún ìmúrasílẹ̀ ètò ìsìnkú ẹ̀yẹ fún Mohbad. Ọ̀gá àgbà iléeṣẹ́ náà ó dẹ̀ ti fún wa ní pósí ọ̀fẹ́, gbọ̀ngàn ìgbàlejò ọ̀fẹ́, ẹ̀dínwó fún ibojì òkú àtàwọn agbókùú ẹlẹ́sìn. Mohbad gbọ́dọ̀ gba ìdájọ́ òdodo. Ibẹ̀ iná tó padà sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ó ní wọ́n ti ń kan sára sí ọkùnrin tó fún wọn ní nǹkan náà wípé ó ṣe o. Wọ́n dẹ̀ jẹ́ kó yẹ pé àní fi irú ẹ̀ gbà, gbogbo wa ò ní fi ọjọ́ lọ́jọ́ lọ. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ibi ta ní ká tún mú wá fún yín ni pé ìgbìmọ̀ ìwádìí lórí ikú Mohbad ó ti bẹ̀rẹ̀ o. Ìta ní ká sọ fún yín gẹ́gẹ́ bí promise tá a ṣe pé bó bá ṣe ń lọ, bó bá ṣe ń bọ̀, á máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Bó bá ṣe ń lọ, bó bá ṣe ń bọ̀, á máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Kó wá tó di pé àlọ́, ẹ má gbàgbé pé ìpolówó tá a máa fi ń kẹ́yìn lórí ètò àníkan náà lọ́wọ́ ẹ̀yìn fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ jẹ́ Muslim tẹ́ fẹ́ lọ sí Saudi Arabia, bóyá ẹ fẹ́ lọ sí Umura àbẹ́ fẹ́ lọ sí Hajj. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umura December tá a wà yìí, wọ́n ní ká sọ fún yín pé package ẹ̀ ti jáde. In fact, àwọn yẹn ti ń sanwó díẹ̀díẹ̀, èrò ti fẹ́ pé gan. Tí wọ́n náà bá fẹ́ lọ sí Umura December tá a wà yìí, tètè ṣé kí ni pé wọ́n tá a bá ti fún nọ́mbà iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣe iléeṣẹ́ Kiblatain International ni wọ́n, Canada ní head office wọn wà, all over the world.
Dẹ̀ ni wọ́n ti máa ń kó àwọn èèyàn lọ sí Saudi, bóyá fẹ́ni tó fẹ́ ṣe umura ni o, àbẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ hajj. Tó bá fẹ́ lọ sí umura December tá a wà yìí, àwọn yẹn ti ń sanwó ẹ̀ rẹpẹtẹ. Tètè pé wọ́n pé wọ́n náà fẹ́ lọ sí umura December o. Ìwọ tó bá fẹ́ lọ sí umura ti inú àwẹ̀, sọ fún wọn pé umura ti inú àwẹ̀ ló fẹ́ lọ. Ìwọ tó bá fẹ́ lọ sí hajj ọdún tó ń bọ̀, tètè lọ forúkọ sílẹ̀, torí ìjọba ti ní hajj ọdún tó ń bọ̀ máa wọ́n. Àmẹ́ tó bá ti fowókọ́lẹ̀ léṣe Kiblatain, àwọn yẹn máa escape ọ̀wọ́n gógó hajj yẹn. Forúkọ sílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ wọn, kò míì pé kó sanwó sìn. Ìwọ kan pé wọ́n pé ká forúkọ ẹ sílẹ̀ for now, pò ń tẹ̀lé wọn lọ, bóyá umura ni o àbí hajj. Bó ṣe jẹ́ nìyẹn. Nọ́mbà wọn rí iléeṣẹ́ Kiblatain, nọ́mbà wọn lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat ló kọ́ mi. Àtúpàdé lábala ìkejì àwọn ìròyìn wa.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.